Lagos. Welcome to the Golden Star Awards 2026.
CEO Idán Labitas.
Certificate of Achievement goes to Professor Najim Kewunla.
This is one of the awards that give people on merit.
Anybody tackle me, tackle yaya.
Ìràwọ̀ mi tó ń tan wọn lè pa o. So everything I do, alhamdulillah.
I dedicate this award to Nigerian women.
I saw the president of the organizer and I think he's a promising young man.
Congratulations to you, sir. Once Thank you very much.
Thank you very much.
I like the energy and I love the credibility and intentionality behind every award.
Another certificate will go to a clergyman who has been a very important pillar to Golden Stars Award for a very long time. Wọ́n máa ń ràn wá lọ́wọ́ gan-an ni. Nítorí náà, a ní láti pọ́n wọn lé dáadáa. Another certificate of achievement goes to Professor Najim Kewunla Kewuyemi. A round of applause for them.
God bless you, sir. It's a double dose. It's a double dose. It's a double dose. It's a double dose.
All right, another certificate of achievement goes to Professor Najim Kewunla Kewuyemi, Outstanding Clergyman of the Year.
That's everything now, double, double. Oh. God bless you, Daddy. Kewunla, Outstanding Clergyman of the Year.
Hello.
God bless you, sir.
Irú wọn báyìí, àwa Muslim à ń pàtẹ́wọ́ fún wọn. A máa ń gbé orúkọ Ọlọ́run tóbi ní Takbir.
Allahu Akbar.
Thank you very much. On behalf of Golden Stars Award, I'd like to present to you this certificate. All right. Ẹ jọ̀ọ́ bá mi ẹ.
Education, a respected teacher, author.
On behalf of the Golden Stars Award, present this certificate of achievement as the Outstanding Clergyman of the Year.
symbolism That spans continents and continuously inspire thousands of students across the world seeking deeper understanding of themselves and the world around them.
Sallu ala nabiyil karim. Mo kí Ọlọ́run, lẹ́yìn kíkí Ọlọ́run mo kí ọ̀gá wa Ànábì wa Muhammad. Lẹ́yìn kíkí Ànábì mo kí gbogbo àwọn ẹni Ọlọ́run lápapọ̀. Mo darí kíkí náà sí ọ̀dọ̀ àwọn ẹ̀mí Ọlọ́run mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n dorígun mẹ́rin àgbáyé mú. Ẹ̀mí Ọlọ́run rúkọ yahil, mọ́kàtà yahil, kọ́ikọ́ yahil, kàtìfà yahil, subuhu kudus rabbul malaika wa ruh. Látara kíkí àwọn ẹ̀mí Ọlọ́run mo kí ẹni tó ní àwọ̀ lẹ́ni tó yá sí pé gbogbo àlùbáríkà àwọ́dù náà àwọn ni wọ́n ní. Olúwa mi Aruhul Akbar, Asheikhul Akbar, Ma'ruf Salahuddin Abolade Adagunja, Allahu lillahi lahuhu, Allahu jalla jalaluhu adamallahu hayata. Àwọn ni wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀ ẹ̀mí tí ò sí ń tó rújú tí Ọlọ́run fi kẹ́ wa. Mo wá fi kíkí wọn kí gbogbo àwa tí a wà lórí ìkàlẹ̀ lẹ́ni látòrí àwọn honourable wa. Ọlọ́run tó ní kí wọ́n fi lè pọ́n wa lé, kọ́lọ́run gbaṣẹ́ wa, kó gbà lọ́wọ́ wa, kó sì jẹ́ ká lẹ́mìí gígùn àtàláfíà ara. Gbogbo wa lápapọ̀ mo appreciate wa on behalf of Golden Stars Award. Mo appreciate gbogbo wa lápapọ̀ tá a wá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà, Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín. Wasalaamu alaykum wa rahmatulah wa barakatuhu for now.
This is also presented to you, Professor Najim Kewunla. Kewuyemi. Ẹ pẹ̀lẹ́.